Good evening, everyone. I'm obviously not Rotimi Salami, but I'm very, very happy. I'm receiving this award on behalf of Rotimi Salami, my son. And the producer of Igiowo is here. The EP of Igiowo is here, Libra. Thank you very much, Odun Adekola. We appreciate you. OAFP Awards, we appreciate you. You will grow from strength to strength. Thank you very much.
And the winner is.
And the winner is.
The winner is female is
my great brother, Ibrahim Shata.
Yetunde Barnabas.
Thank you. God bless. I dedicate this award to my director, Auntie Sawo. God bless you, Father.
Let me say thank you to Ọdún.
Ọmọlúàbí ni, ọ̀nìyàn gidi ni.
On behalf of myself and my team again, we say very thank you to OAFP Award.
I'm receiving this award on behalf of Rotimi Salami, my son.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ lọ́pọ̀lọpọ̀ lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ lọ́pọ̀lọpọ̀ lọ́pọ̀lọpọ̀. Ẹ mà ṣe ẹ kú ìfẹ́ o, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
And the winner is.
And the winner is. And the winner is.
Mo dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Ọdúnládé Adékọ́lá Film Production tó ṣètò kínní tó sọ mí di ológo.
Ọdúnládé Adékọ́lá Films Production Awards 2024.
OAFP Award Ọdún Adékọ́lá.
Mo nígbàgbọ́ pé ìyẹn special ju any other award lọ.
Ọdọọdún ni wọ́n máa ń ṣe.
Mo wá kí ọdún lẹ́yìn ni, mo wá fi ẹ̀mí ìdùnnú mi hàn sí.
Ọdúnládé ọmọlúàbí ni, ọ̀nìyàn gidi ni.
We love him so much, we love his work.
Such a wonderful brother, a wonderful soul.
Wọ́n jẹ́ èèyàn onínúure.
Ẹni tó kọ́ṣẹ́ tó mọṣẹ́ ni.
Èèyàn ni wọ́n, bàbá ni wọ́n.
He's a father of all nations, father of all.
Èèyàn máa kọ́kọ́ tẹpá mọ́ṣẹ́ náà, á wá gbàdúrà lórí iṣẹ́ yẹn kó lè di ńlá. Ó jẹ́ nǹkan tó ti wà lọ́kàn mi, ó jẹ́ nǹkan tó ti wà lọ́kàn mi láti bí ọdún 10 sẹ́yìn wípé àwọn tó ń ṣiṣẹ́ lẹ́yìn kámẹ́rà, ó yẹ kí a máa pọ́n wọn lé, ó yẹ kí a máa yẹ́ wọn sí.
Kí la rí gbọ́ la tún wà yìí o.
Kí la rí gbọ́ TV ni.
Award yìí ọdọọdún ni wọ́n máa ń ṣe. So nítorí ẹ̀ la tún ṣe jáde bá ṣe máa ń jáde.
OAFP Award Ọdún Adékọ́lá tó máa ń ṣe láti celebrate àwọn cast and crew lọ́dọọdún, òun la tún wà yìí. This one will be very, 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 very remarkable, memorable and something to write home about.
Mo kí gbogbo ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi wípé a kú déédéé wòyí, àsìkò àfojúbà OFP Award ti ọdún yìí. Èmi olólùfẹ́ yín náà ni o, Dr. Prince Babájídé Kòsọ́kọ́. Lákọ̀ọ́kọ́ náà, wíwá mi, mo wá kín ọdún lẹ́yìn ni, mo wá fi ẹ̀mí ìdùnnú mi hàn sí fún akitiyan tó ń ṣe láti máa fún àwọn èèyàn wa ní àmì ẹ̀yẹ kí wọ́n lè túbọ̀ ní ìwúrí láti máa ṣe ọ̀pọ̀lọpọ̀ sí. Ọdúnládé Adékọ́lá, gbogbo wa náà ṣe mọ̀, ojú ẹ̀ kì í ṣe àìmọ̀ olóko. Ẹni tó kọ́ṣẹ́ tó mọṣẹ́ ni, tó dẹ̀ tó wá ń fiṣẹ́ náà tó fi ń gbé orílẹ̀-èdè Nàìjíríà lárugẹ, tó fi ń gbé ìran Yorùbá lárugẹ, tó fi ń gbé iṣẹ́ wa lárugẹ, ẹ̀rí wípé èèyàn ni.
Please put your hands together. This is not my award.
Point of correction. No, the tag of award is OAFP, which is Odunlade Adekola Films Production. But this is the award of the great people in the industry. This is the award of our great legends. This is the award of our great legendaries in the industry. Thank you so much, everyone. I can't be mentioning names one by one, but seeing you, I am so happy. And I have that strong belief that we have the industry, we have great people, we have the love, we have the support that will keep us going forever. Thank you so much. Like they said, my name is Odunlade Adekola. I won't repeat what is in front of this because I don't want to stick with this speech. Thank you so much. OAFP Award is a platform set up to appreciate, honor, and commend the effort of filmmakers who have been entertaining and made us stay glued to our screens. To all the nominees, congratulations. I wish you best of luck today. Thank you. We don't have time again. I know some people are still going back to their various destinations. But before then, I want every one of you to sit back. Please don't rush, because you will enjoy this wonderful edition of OAFP. Thank you. God bless you all. God bless Tampan. God bless Ogun State. God bless Nigeria. Thank you. Ó jẹ́ ní tó ti wà lọ́kàn láti bí ọdún 10 sẹ́yìn wípé àwọn tó ń ṣiṣẹ́ lẹ́yìn kámẹ́rà, ó yẹ kí a máa pọ́n wọn lé, ó yẹ kí a máa yẹ́ wọn sí, ó yẹ kí a fún wọn ní nǹkan tí wọ́n rí lì fẹ́ gangan. Ìtorí ẹ̀ ló ṣe rò lọ́kàn bí ọdún 3 sẹ́yìn pé mo gbọ́dọ̀ bẹ̀rẹ̀ kínní bó ṣe lè wù kórí. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run níbi tá a wà lénìí tó jẹ́ third edition of OAFP Awards.
My name remains Tunde Ola Yusuf. Today we are here again to encourage filmmakers to do better than what we have been doing before. I am very sure if we continue like this, we will have a special motivation anytime we are doing our jobs. Filmmakers, please give yourself a round of applause for being here today. God bless you. With me here is my Libra mate, my October mate.
Good evening, everyone. Good evening, my ẹ̀gbọ́n, my boss. Hello, everyone. Beautiful faces. So nice to be here. I'm yours one and only, Honorable Dr. Olaide Bakare. I'm the Senior Special Assistant to Osun State Governor on Entertainment, Culture, and Tourism. Very crucial and important role in movie making. A well-sounded movie can make you connected properly and understand better what the movie is talking about.
Yes.
And here tonight, we are here at OAFP platform to present to you the best sound recordist of the year.
And the nominees are
This category, OAFP Award 2024, goes to no other than the very energetic, the serious-minded, very handsome, cool, calm, your one and only.
Olalekan Alake Prophetess. Olalekan Alake Prophetess.
Oh, it's not here. Oh, okay. So,
Good evening, ladies and gentlemen. I'll be receiving this award on behalf of Olalekan Alake. Prophetess is our directed film. Thank you.
congratulations.
A round of applause for him, please.
So that's our time. Enjoy the rest of the evening. Thank you.
Àwa láṣẹ bẹ̀bẹ̀ ní ìlú alárẹ̀. Ọ̀yá ẹ̀yà kílẹ̀ rí gbọ́, màá sọ ohun tẹ́ máa rí gbọ́. Ẹ a wà ní ìlú Abẹ́òkúta, Abẹ́òkúta tó ń ṣe ìlú èmi Ọláyẹmí Ṣọ́ládé. A wá ṣe àjọ̀dún kẹta ti àwọn iléeṣẹ́ Ọdúnládé Adékọ́lá tí a mọ̀ sí OAFP TV.
Tí wọ́n ń ṣe àwọn, wọ́n máa gbé àmì ẹ̀yẹ fún àwọn tó gbóríyìn nínú iṣẹ́ wa, iṣẹ́ tẹlifíṣọ̀n, iṣẹ́ fíìmù. Òun ni mo wá bá wọn ṣàjọyọ̀. Àwọn wá díje o, torí ẹbí kan ni wa. Mo kàn wá kí wọn lẹ́yìn ni mo wá bá wọn yọ̀ torí aláàbò wa. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń wò wá yìí, ẹ má fọwọ́ kan ìkànnì tá a wà lórí ẹ̀yìn torí kí ni Kilarigbo TV ni. Ẹ jọ ẹ akíwa fún ọdún kérésì tó wọlé dé àti ọdún tuntun tá a máa gbà wọlé yẹn, ọdún 2025.
Gbogbo yín, ẹ má bínú pé Yorùbá lèmi máa sọ.
Ire o.
Adékúnlé Ọlálékan Afọ́d lórúkọ mi, ọmọ ìyá nurse, ẹni tí ó mèsì ọ̀rọ̀ abẹ́rẹ́ ẹ̀kú kan. Mo kọ́kọ́ ń fi àsìkò yìí bẹ Ọlọ́run kó bá wa dá àwọn àgbààgbà wa sí, kó fún wọn lálàáfíà, kó bá lè jèrè iṣẹ́ ọwọ́ wọn.
So my name is Sojo Adegoke. I'm still standing on the existing protocol. Okay, my name is Sojo Adegoke. So I'm standing on the existing protocol. And we are here to present the award for the best editor.
And that's why I'm happy I'm beside you, because you are an editor. Ẹ bá mi pàtẹ́wọ́ fún Sanjo, is a very fantastic editor. Fantastic editor.
All right, so before we go on, I would like to let you know what an editor is. An editor works on the post-production process of merging visuals and sounds that has been recorded. He adds other captivating elements which makes the movie acceptable by the viewers. Most times they spend months, sometimes years on a particular project, and I know that they actually deserve all the accolades that they
Especially the era that you do coloring separately. To do coloring alone takes weeks, months. It depends on the kind of project you do. Ah, ẹ wo iṣẹ́ yẹn lágbára, iṣẹ́ editor, ọwọ́ wọn làṣírí àwọn actors wà. Ó ṣe eré, ó wà lọ́wọ́ wọn. Ó ṣe eré, ó wà lọ́wọ́ wọn. Ó lè wá déta kó o máa bùgà, wọ́n ti mọ tán bẹ́ẹ̀ yọ kúrò, wọ́n ti mọ tán bẹ́ẹ̀ fi kún. All right, the nominees are. Ẹ má máa ń do máa ń rí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Naija lájọ wà.
Kúrú Dùgbẹ̀dùgbẹ̀.
Bẹ́ẹ̀ni tí ó bá bàjẹ́ lọ́la, ẹkú tó bá pa lónìí, àpagbé ni.
Samuel Ankanti, Ọ̀yàn Méjì.
Ìwọ! Ọ̀fẹ́ pa mi.
Ayọ̀bámi Ọládẹ̀jọ, Jítọ́ni. Gbẹ̀ngà Okunola, Òrìṣà Ayé. Ọlákúnlé Ọlábọ̀dé, Ọlọ́ba.
Èmi ò lè ṣe o.
Àgbẹ̀dọ̀ ọmọba, ó yẹ kó ọmọ àpò nídìí ni. Bí ò bá nídìí, obìnrin kan kì í tẹ̀ wò.
Akeem Lawal Olóyè, Abógundé.
Kò yé mi tẹ́lẹ̀, ó ti wá yé mi wáyé.
Ah, category yìí lágbára díẹ̀ o. Hey, ta lẹ́rù kó tiẹ̀ máa gbà ná? Mi gbọ́. Ta ló máa gbà sẹ́? All right. And the winner. Àyà wọn ti kó sókè. Èmi mo kó suspense wá ni. And the winner is Gbẹ̀ngà Okunola. Gbẹ̀ngà Okunola. Is he around? Ah ah. Olóyè ló fẹ́ bá Gbẹ̀ngà gbà. Ah, that's good. Editor náà ló fẹ́ editor gbà. Ọ̀rẹ́ mi. Congratulations.
Ẹ kú jókòó. Ojú
Máa ń tí àwa kì í lè sọ̀rọ̀ púpọ̀, a kí gbogbo yín o. A gba award yìí ní orúkọ Gbénga Okunola. Ẹ ṣé gan.
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, Alhaji Ganiyu Akinyemi Ọláyà, Ọlọ́run á máa wà pẹ̀lú yín, Ọlọ́run á dúró. Ọdúnládé, ọmọlúàbí ni, ọ̀nìyàn gidi ni, ẹni tó jẹ́ pé inú mi máa ń dùn sí ní gbogbo ìgbà ni. Tó bá dá nǹkan sílẹ̀, kí ló bá dínú kí gbogbo agbárùkù tì í. Ọlọ́run á túbọ̀ wà pẹ̀lú ẹ̀, Ọlọ́run á dúró tì í, Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú gbogbo wa náà, iṣẹ́ wa ò ní dìbàjẹ́ mọ́ wa lọ́wọ́. Award tá a dẹ̀ ń ṣe yìí lónìí, bó ṣe yẹ kó máa rí ni ní industry wa, bó ṣe yẹ kó rí nìyẹn. Ẹni tó bá gbégbá orókè náà ló máa gba fi ẹ̀yẹ bọ̀. Gbogbo èèyàn náà kọ́, ọ̀pọ̀ èèyàn náà máa pè, gbogbo èèyàn náà kọ́ ló wá gba award. Bọ̀ àwa kan wà tẹ́ pé àwa síbí láti wá bá akẹgbẹ́ wa, colleague wa, ṣe nǹkan oríire tó ń ṣe.
Mi ò lògò tẹ́lẹ̀, ìgbà tó kó síwájú Adéṣọ̀ṣọ́ wá lògò. Ìgbà tí wọ́n á wo bí gbogbo ìwà dúdú mo yà fàyọ. Thank you. Ah! God! God! Swali, thank you. God will continue to bless you. I appreciate every one of you. Seriously, I've been seeing new, new people that came later. I'm sorry that I can't introduce everyone now. But I want to talk about my brother, this fantastic person, this wonderful person. Every year, every OAFP Awards, we always have Legend Awards. And I'm very sure some people might be surprised that why this award is going to this person because of his age to some people, to some great legendaries that we have in the industry. But with the decision of the whole committee of OAFP Awards, third edition, I am pleased, I am happy to give the Legend Award this year to my wonderful brother. If you love this brother, if you below his age, I want to like 10 people, if you below his age and you are happy for him, I want you up here. And the person is my wonderful brother, Ibrahim Chatta. Ibrahim Chatta.
Let us celebrate God's grace in his life. He is an amazing person, a wonderful brother, a wonderful Christian. He is surprised. You deserve it, my darling. You deserve it.
Thank you. You know one thing? He didn't know he's going to collect anything today.
Obviously, he's so surprised.
And he said he's going to Lagos. I said, no problem, my brother. But are you going to be here? He said, I will be here. Like Brother Shatta. We all know Shatta, abi? We all know him. Yes, but you deserve this. I know you are not expecting this today, but the whole industry, like I said, OAFP award is not my award. It is the award of the theater people, great people, filmmakers. The whole filmmakers in the building celebrating today, my great brother, Ibrahim Chatta.
Congratulations, Mr. Chatta. Congratulations.
Laka Oshokiri. Thank you. And this gift, this special gift, is from Top Success. The chairman of Top Success is here. Please come forward. The chairman of Top Success. Are you still around, sir? Okay, please call. Call. Chairman is coming. So this is for you. Thank you so much, sir. Yes, sir.
Nobody's going to make me cry this evening. I am short of words. But lákọ̀ọ́kọ́ náà, ẹ bá ń dìímú, ẹ bá ń dìímú, it's precious to me. Ìwọ náà mọ̀ pé mo fẹ́ sunkún. To everybody, The organizer of OAFP Awards àti gbogbo èèyàn tó wà níbí and all of my colleagues. Thank you. God bless.
Oh, this is it. This is it. This is it.
Bákàrè, show love.
Amazing. Amazing. Congratulations. Humility at its peak.
Thank you. Thank you, everyone. Thank you. God bless you. Thank you.
Congratulations.
Thank you.
Ajá dúró ràn mí lẹ́rù.
Private school nìyẹn.
Ah, sorry. Sorry, mo ṣe mistake.
Irú private school wo nìyẹn?
Sorry, mo ṣe mistake.
Private school in a public environment.
Sounds like aeroplane ó dàbọ̀.
Ah ah. Yeah. Ah.
I can't, I don't know.
Àwa mẹ́ta là ń lọ. Ó ní àwa wẹ̀, aláwa ò wẹ̀ mọ́ o. Títí bá ń gbé. Mà wọ́n ní àlùbọ́sà kékeré. Òṣùkú látòwúrọ̀.
Rọ̀ títí dọjọ́ alẹ́ dídé sókè.
Dídé sókè.
Ha.
Mẹ́nikẹ́ni tó bá wù ẹ́.
I know a song like that. I can't.
No say yes when you mean to say no.
Nǹkan tá à ń ṣe lénìí jẹ́ nǹkan pàtàkì kan nínú Yorùbá industry. Ó jẹ́ event tó yẹ pé ó lámìlaka gan. Ọdúnládé Adékọ́lá, I will call him Ọdúnládé Adékọ́lá because he's my father, he's my brother in the industry. Àwọn gangan náà pè wá wá síbí lénìí láti wá ṣe kí ni, wá fi àmì ẹ̀yẹ fún gbogbo àwọn tí ẹ̀yẹ náà tọ́ sí.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tóhùn tí ẹ ti ń gbọ́ mi. Orúkọ tèmi ò yí padà o, Péjú ọmọ Ajíbóyè lèmi ń jẹ́. Ah, in fact, like seriously, I can't wait to celebrate the winners. To all the nominees tá wá fún award bọ̀dọ̀ ọdún yìí, I pray àtàwọn tó máa win àtàwọn tí ò ní win, congratulations to everybody. Hard work pays. So mo dẹ̀ gbàládùra pé Ọlọ́run á máa ràn wá lọ́wọ́ lágbára Ọlọ́run. Bọ̀dọ̀ ọdún, I don't even know how to describe him. He's such a wonderful brother, a wonderful soul. Ẹ̀gbọ́n dáadáa tí ò kí ń fojú commonize àwọn ọmọ kékèké sẹ́gbẹ̀ẹ́ pé à eléyìí kéré sí mi. No, ó accommodate gbogbo wa àti kékeré àti àgbà. He is a wonderful brother actually.
Bọ́kọ bọ́kọ yóò bọ́kọ rẹ. Yóò.
Yinka, you're disappointing me. Okay, do you guys know songs like Leke, Leke, Gbami Leke?
Public.
Ah, I'm done. I'm done.
Eléyìí kọ́ iṣẹ́ àgbẹ̀
I'm done. I'm done.
ẹni kò ṣiṣẹ́ ìwé kíkọ́ láìsí ọkọ́
I can't know it. I can't know it.
tí ẹ ò lè ráyè èé láì sápá ẹ̀ ó ń fọṣọ mọ́ ó lè koko ọkọ ẹ̀ sì máa rè o. Put your hands together for yourself. We are too much, our public school.
I'm just shocked. Okay, Batania.
Ẹ kúrọ̀lẹ́, it's good to be here.
Yes.
Everyone is looking very regal and beautiful. So we'll be presenting the award for the set designer. A set manager adds more beauty to an existing structure set or creates an artificial structure for every scene. He adds more glamour and depth to the setting of every scene, thereby bringing every scene to life with his arts and designs. I present to you the set designer's nomination.
Set Designer of the Year. Nominees are Abdulrahman Alagbada, Abogunde,
Wọ́n ní báládìí ò sí nílé, ọmọ ẹni ní jogún ẹ̀bú. Ah.
Ọpẹ́yẹmí Ọláwálé, Ajankoro Dùgbẹ̀dùgbẹ̀,
Kábíyèsí.
Ayọ̀dèjì Sanusi, Ọjà Ẹlẹ́yẹ,
Ibẹ̀ lápá yìí, oògùn mélòó gan-an lẹ mọ̀? Ẹ wá sọ̀lú dìlú ariwo.
Musa Mustapha and Sholanke Femi, Àkànkẹ́ Amóròrò.
Ẹ̀mí yóò sì gùn. Ẹ rí ọ̀tọ̀ láyò.
Adéyẹyè Adérẹ̀mí, Òrìṣà Ṣùkú. Ahmed Àyànbọ̀dé, Àdùkẹ́ Oníkélé.
Bẹ́ẹ̀ ni o bàbá mi, kódà èyí tó ṣe fún mi lọ́tẹ̀ yìí, ó burú tàtẹ̀yìnwá lọ.
Adédèjì Wàsíù, Ìtasẹ̀.
Ètò obìnrin máa ń ràn mọ́ ni.
Ọládépò Tẹ́níọlá, Àjẹkùnrin.
All right, ladies and gentlemen, can we please put our hands together for the nominees?
Ẹ̀jẹ̀ Jésù lọ́wọ́ lọ́wọ́.
All right, so before I announce the winner, I want to just quickly seize this opportunity to appreciate my brother Odunlade Adekola for this wonderful initiative. In case you guys don't realize this, do you know that this right now happens to be the primary reward organization or the reward event for the Yoruba movie industry?
A round of applause for him, please.
Do you realize that? I think Odunlade deserves a round of applause for that.
This is the first of its kind.
This is the first of its kind, and this is our own.
This is the first of its kind, and it deserves a proper round of applause, please, guys.
This is our own. This is our own.
Yes.
Thank you very much. And congratulations to Shata, my brother, Ibrahim Chatta, one of the most humble, if not the most humble actor in the industry. Phenomenal. Congratulations, Ibrahim. So, the set designer of the year, the winner is Opeyemi Olawale.
Ọpẹ́yẹmí Ọláwálé.
Please put your hands together for him.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àkọ́kọ́, torí nínú gbogbo tí Ọlọ́run ní àkọ́kọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ àti àǹfààní tí ó fún mi lọ́jọ́ tòní láti jẹ́ ọ̀kan nínú olóríire. Ó tóbi gan níwájú mi, ó tóbi, ó tóbi gan, mi lè sọ bó ti tóbi tó. Tí n bá ní kí n máa sọ bó ti tóbi tó, Ọlọ́run aláàánú gan máa ṣe kan wí. Mo dúpẹ́, mo sì dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Ọdúnládé Adékọ́lá Film Production tó ṣètò kínní tó sọ mí di ológo lọ́jọ́ tòní. Lágbára lọ́wọ́ Ọlọ́run ọba, òkè òkè ní ọlá iléeṣẹ́ ọ̀ máa lọ o, lágbára lọ́wọ́ Ọlọ́run ọba.
Thank you. On their hands. Don't be shy. I am rooting for you. You want to know who I'm rooting for? No, I will talk. I will talk later. Not now. After the competition, I will open my mouth. Let Ṣàjẹ́ tí ò lọ́gàá, Ọlọ́run lọ̀gá ẹ̀. The mother to everyone, a wonderful mommy, a fantastic. Okay, are you ready for this competition? This is, ladies and gentlemen, if you are for Toyin, let me hear you say yeah, yeah.
OAFP Awards 2024. Breaking news. Queen Mother versus
Bring it out, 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 bring it out. Olójòrò òṣì ní kí ni ta ló pe choreography fún yín? Kọ́níkálùkù jó tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, yes or no? It's a competition. Let's go, DJ MJ.
It's happening now.
Together.
OAFP Awards 2024. Breaking news. Queen Mother versus
Bring it out, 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 bring it out. Olójòrò òṣì ní kí ni ta ló pe choreography fún yín? Kọ́níkálùkù jó tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, yes or no? It's a competition. Let's go, DJ MJ.
Plenty. Shut it. Say what? Let's go. Let's go. Let's go. Let's go. Let's go. Let's go. Queen Mother, what best? Queen Mother, Oshega, Oshega, Oshega. Oya.
Oya gbẹ́sẹ̀, oya gbẹ́sẹ̀, oya gbẹ́sẹ̀, oya gbẹ́sẹ̀, oya gbẹ́sẹ̀, oya gbẹ́sẹ̀, oya oya gbẹ́sẹ̀ má jẹ gbèsè, ẹ ẹ gbẹ́sẹ̀ má jẹ gbèsè, oya gbẹ́sẹ̀ má jẹ gbèsè, oya gbẹ́sẹ̀, gbẹ́sẹ̀, gbẹ́sẹ̀ má jẹ gbèsè, oya.
Bring it on, bring it on, bring it on, bring it on, bring it on. Bring it on, bring it on. Bring it on, DJ, bring it on, bring it on.
See you, my sister Wumi Olabintan, all the way from all the way. God bless you.
Pẹ̀lẹ́ Tóyìn, pẹ̀lẹ́ Tóyìn, pẹ̀lẹ́ Tóyìn, omi o.
You're welcome, Wumi Olabintan. Oble, what best Queen Mother.
Well done, ladies. It's always a pleasure to have you.
Well done.
Please, you are taking care of the.
The Shiny Man, say what? DJ, take it, baby. Let's go. Let's go. Let's go. Let's go. Let's go. Queen Mother, what best? Queen Mother, Oshega, Oshega, Oshega. Oya, oya, gbẹ́sẹ̀, oya, gbẹ́sẹ̀, oya, gbẹ́sẹ̀, oya, gbẹ́sẹ̀, oya, gbẹ́sẹ̀, oya, gbẹ́sẹ̀, oya, oya, gbẹ́sẹ̀ má jẹ gbèsè, ẹ ẹ, gbẹ́sẹ̀ má jẹ gbèsè, oya, gbẹ́sẹ̀ má jẹ gbèsè, oya, gbẹ́sẹ̀, gbẹ́sẹ̀, gbẹ́sẹ̀ má jẹ gbèsè, oya.
Bring it on, bring it on, bring it on, bring it on, bring it on. Bring it on, bring it on. Bring it on, DJ, bring it on, bring it on.
See you, my sister Wumi Olabintan, all the way from all the way. God bless you.
Pẹ̀lẹ́ Tóyìn, pẹ̀lẹ́ Tóyìn.
You're welcome, Wumi Olabintan.
Kí ló dé?
Mo láti sùn wọ́n set me up.
Ẹ má bínú.
But honestly, ó yẹ ẹ orin tó yẹ kẹ́ fi gbé mi wọlé kẹ́ fi gbé mi wọlé o. Mo ń gara lọ́wọ́ tí mo wà yìí o.
Olólùfẹ́ ẹ bá ti fomi nílọ̀ wá sí.
Ìyá ìyàwó lòdì.
Yes o,
JB 2025. Are you kidding me, somebody?
2025.
Is it easy? Àwọn oní tíátà, èló là ń tà? Tàbí rẹ́sì ọmọ, ọmọ wa dàgbà, ó lọ yunifásitì, ó graduate, ó wá múra, ó wá gba Tanzania lọ, ó lóun fẹ́ ṣèyàwó, àwọn àgbà Nàìjíríà wù.
Olólùfẹ́ for us jọ.
Ó yẹ fún mi jọ, èrò ni wọ́n fún mi. Yes o, kò easy.
Ọlọ́run ah, this week kọ́ lọ.
Ọ̀nà ti fún ẹ.
Ẹ má ṣe bẹ́ẹ̀ máa ẹjọ́ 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 ẹ má wọ̀ ẹ ọkùnrin Jíde láti náà wà ọkùnrin ká wà bẹ̀ àtọkọ àbẹ̀.
Ok, àwọn daddy wọn bọ́ ti ní kí n ti gbàgbé pọ̀ kò jíde wà bíbá. Wọ́n ti ní kí n má máa wọ. Yé bọ́dá Yínká. Yé daddy. Mi ò sọ̀rọ̀, mi ò ní black bonnet o, mo ti born again o.
Kò sólólùfẹ́ ni.
All right. So,
DJ, please. 1, 2, 3, 4, 5. The song
alákàdá bàbá
that we're talking about, the award winning.
alákàdá bàbá bèjì, ó wá ń ṣe bí ọmọ gidi lórí stage. Mo máa tú àṣírí ẹ̀ nígbà tí.
1, 2, 3. Ṣé ká kọ́ ni?
Àwọn ọ̀tá dé o.
Ṣé ká ṣàkàpẹ́là ni?
Ẹ má wọ ẹ ká present nù bí a bá ṣe tán.
Olólùfẹ́ mi,
DJ yóò wà correct.
you know you're always on my mind.
Ẹ má wọrí ẹ ká
I think of you all the time.
ní kíni.
Wá kó sílé mi. Ah!
It's not part of your career. You have to go and meet Allwell for rehearsal.
Where is the masala?
Allwell, ẹ ti ní student kan bí bàtà máa train.
Anyway, thank you so much, everybody. My name is Oluwatoyin Abosede Abraham Aya Ajeyemi. And with me is my God sister, God auntie in the industry. Her name is Iyabo Ojo, aka Queen Mother Iyawo Polo. So we are
I am not
Iyawo Bill. And don't worry, our méjèèjì ni.
Next rated actor, male. Nominees are Jire Ogunleye, Àná, Òní àti Ọ̀la.
Ojúmọ̀ ìyàrá kò tiẹ̀ bìkítà, kò rò pé àwọn nǹkan tó wà lórí desk o, ta ló máa clear kò fún wa ní priorities.
Tèmítọ́pẹ́ Ọláìyá, Pansa.
Do not have my respect.
Dámilọ́lá Òjó, Oríire.
Ṣé wọ́n lè rántí ni? Pé ìrètí pípẹ́ máa ń ṣọ̀wọ́n láàrin ìlú. Ẹ dákun, ẹ lọ sinmi.
Jùwọ́n Ayọ̀rìndé, Sister Esther.
To that.
Yes, please do.
Do you like this?
Yes.
The Lord is good.
All the time.
Tósìn Tẹ́ni, Ọmọ Ìyá Alákàrà. Fẹ́mi Akínyẹmí, Sinmi.
Thank you so much.
Okay.
I want to say
Yes.
Ìfẹ́ act mọ́. Ah, sorry. Ṣé a máa
And the winner is
1, 2, 3, go. And the winner is Muyiwa Ademola. Please come.
Níbo?
Ẹ má bínú, let's wait ẹ jókòó.
Ẹ má bínú. Sorry ma.
Ẹ má bínú.
Kí ló ṣẹlẹ̀ báyìí?
Àti àbọ̀ ẹ pé ẹ pé
Ẹ́ bad and bougie, ó tún ti gbé gbogbo alákàdá bad and bougie dé báyìí.
ẹ má ṣe báyìí.
Ẹ̀yà Balógun.
Èwo ni à ń ṣe ara ẹ? Ẹ máa ń ṣe báyìí.
Ẹ tẹ̀lé bọ́ọ̀sì ara yín.
Thank you very much to, first and foremost, I want to say thank you, God. Thank you, OAFP.
I like you, Ọdúnladé, Ọdúnladé. Come and do this special dance with Iyabo. Hey, go. Hey. Kí ló ṣe yín? Kí ló ṣe yín, Mr.
DJ.
Adu? Kí ló ṣe yín, Mr.
All right, please permit me to quickly recognize
Adu?
Pé OAFP Awards ó yàtọ̀, ó dúró láyé ara tiẹ̀, nítorí pé a ní oríṣiríṣi award tó wà bẹ̀mí.
all the representatives.
Èmi nígbàgbọ́ pé award tó special jù, oríyìn tó special jù ni oríyìn téèyàn gbà láti ọ̀dọ̀ àwọn ẹni tí wọ́n jọ ń ṣiṣẹ́ yẹn, tí wọ́n jọ wà ní inú òwò kan náà yẹn, kí àwọn tẹ́ ẹ jọ ń ṣiṣẹ́ kán tó lè sọ wípé, "À, ìwọ ó dá dúró, ó special, àbò deserve award." Mo nígbàgbọ́ pé ìyẹn special ju any other award lọ.
Gẹ́gẹ́ bí a ṣe ń rí awuyewuye tó ń ṣẹlẹ̀ níbí báyìí, a wà ní edition Ọdúnládé Adékọ́lá Films Production Awards 2024. Award yìí jẹ́ award tí wọ́n gbé kalẹ̀ láti ensure pé wọ́n encourage àwọn òṣèré orí ìtàgé. Kò tún ṣe àwọn òṣèré nìkan, àwọn tó wà lẹ́yìn ayàwòrán náà, gẹ́gẹ́ bí àwọn agbóhùnsílẹ̀, àwọn tó ń di kámẹ́rà mú, àwọn tó ń ṣiṣẹ́ lọ́tùn lósì náà lẹ́yìn kámẹ́rà láti lè rí dájú wípé ẹ̀yin aráalé pé I entertain yín. So gbogbo wọn náà ni wọ́n ti gbé ètò kan kalẹ̀ sí òmíràn láti rí dájú wípé wọ́n reward wọn fún gbogbo takuntakun lórí iṣẹ́ tí wọ́n ń ṣe. Inú mi dùn láti wà níbí lọ́jọ́ tòní torí eléyìí ni ẹlẹ́ẹ̀kẹta tó máa wáyé. Ẹlẹ́ẹ̀kìíní mo wà níbí, ẹlẹ́ẹ̀kejì tá a ṣe mo wà níbí, ẹlẹ́ẹ̀kẹta náà mo dúpẹ́ lọ́run wípé mo wà níbí láti yọ̀.
Good afternoon, ladies and gentlemen. My name is Doyin Amadi, and here with me is.
Yeah, my name is Alhaji Toyin Othman, Executive Director, Toymax Films Holding.
So we are here to present, to announce to you the winner, the gaffer, the best gaffer for in this category. Anyway, sorry guys, I'm a bit nervous. So filmmaking requires collaboration, and it requires teamwork to make a film. And with gaffer is a person that adds more life to a movie through quality light, sorry, through quality light source and color. A gaffer do enhance the views of the camera. Well, before we go to show you the nominees, I'm really proud and honored to be here today. This is our own. We don't need to bribe anyone to have an award. I heard one of the winners say, Ẹ ṣé tẹ́ jẹ́ kí n ṣoríire or something like that. That is really, really, it warms my heart, and I'm very, very happy to be part of this. Thank you, OAFP. Thank you for this. It's really good. So, do you have something to say about
Yeah, like the president of the UK chapter, Tampan, have said, all of us are winners, especially the nominee. Thank you for being part of our platform. Let me announce to you that I'm the patron of OAFP, and in view of this, I want to thank you and congratulate all the nominees. God bless you. Let's see the nominee.
The Best Gaffer of the Year nominees are Raji Owolabi and Lateef Lukman, Ajankoro Dugbe Dugbe.
Kábíyèsí, ẹ̀dùn.
Ṣèyí Akíndé, Alemi. Túndé Ọlárìndé, Olóko Àdá.
Kò sí tí Mọ́remí ti lè mú ga o. Ìgbà míì, àwa lè máa ronú sọ́tọ̀.
Ganiyu Abọ́dúnrìn, Àlàní Ológun Ẹrú.
Olórí ibú làwọn ọmọ tí ń dáná yìí. Wọ́n fẹ́ máa fi da bàbá wọn láàmú ni. Dúró náà.
Nureni Toheeb, My Trip to Ibadan.
Thank you. Ṣé wọn náà fẹ́ jẹ bisikíìtì?
Taiwo Sheriff, Àjò.
Àgbọ̀màgbọ́ ò ti jagun òjò, ò gbọ́dọ̀ gbí o. Adífá fẹ́rìgì àdó tó lóun ó jagun odò lọ́tán, ojú kan ò ní pọ́n ni kó kọjá kókókó. Bẹ́ẹ̀ ni.
Saheed Jelili, Prophetess.
Máa lajú afọ́jú, wàá máa jí òkú dìde. Gbogbo ohunkóhun tó o bá ti dáwọ́lé, ó gbọ́dọ̀ máa yọrí sí rere.
Kẹ́hìndé Ìṣọ̀lá, Pansa.
Make a decision right now. Us, this relationship or your godforsaken activism.
Excuse me, what I'm doing is right. I'm not only doing it for myself, but for thousands of others.
Kí ló fẹ́ gé mi gbogbo wàhálà yìí?
Ọláwálé Ẹnúpé, Ipò Àgbà.
Ṣé mo ra rí?
Ìmọ̀ wọ́n rí. Mo wọ̀ ó kẹ́.
So remember, you are all winners, and I'm going to give Toymax.
And the winner is Best Jaffa of the Year 2024. Best Jaffa of the Year 2024. The winner is Taiwo Sheriff.
Good evening, everyone. My name is Habib Alabi, and here with me is Sheyi Aina, my brother. We are the producers of the movie Ajo. And the Gaffer is not here. He told me he's busy on set and all of that. Thank you so much, OAFP Awards. We say we are grateful. Thank you so much. Thank you so much. This is to let you know that we are not giving up. So expect more from us. Thank you so much. Thank you. Thank you.
Good evening, everyone. Good evening, everyone. Thank you. It's a political gathering. I will say I'm sitting or standing or waiting on the existing protocol. But this is a theater gathering. So I need to pay homage to my bosses, my fathers, my mothers, my uncles, my egbons, my ores, my colleagues, my aburos in the industry. I am here to present another legendary award to a legend. But before I go on that, I need to congratulate Odunlade Adekola for doing this. Please put your hands together for Odunlade Adekola, because this will live even when Odunlade grows old to like 150, 200. Torí màmá wà ń jókòó, màmá ọdún máa ti wọ 150, 200, 300. Tó bá lọ tán, this will still live after him. Please put your hands together for him once again.
So I am here to present another award to a legend in the industry. This man, this Baba, actually paved way for so many people in this auditorium, including my humble self. He's a director, a director's director. He's an actor, an actor's actor, a director's delight. He has everything it takes to make a good film. He is so sound, so articulate, brilliant, and so bold. I make bold to say he's so bold. He's a leader, he's a father. He's everything that has to do with this profession. Ladies and gentlemen, according to Mr. Odunlade Adekola, he said I should call just 6 people to step out in honor of this recipient. But I'm so sure almost everybody in this auditorium will be here on this stage, because I have that honor, that privilege, the singular honor to be the one to call on my own father, a mentor. And before yesterday, he was a prince. But after yesterday, he's now a doctor. Put your hands together as I call on Prince Dr. Babajide Kosoko. Actor, director, producer, and a legendary figure in Nollywood, who has been active in the film industry for over 4 decades. Born on January 12, 1954 in Lagos, Nigeria. Jide Kosoko began his acting career in the 1970s, performing in stage plays and television productions. He gained widespread recognition in the 1980s with his roles in films like Ashiri Nla and Ogun Ajayi. Throughout his career, Jide Kosoko has appeared in over 200 films, including classics like The Meeting, Last Flight to Abuja, and Royal Hibiscus Hotel. He has worked with numerous top directors and actors in Nollywood.
We can do better. If your hands are not busy, let's keep clapping.
Ladies and gentlemen, I present to you our father, our mentor, an actor, a thespian, a living legend, Dr. Prince Babajide Kosoko. Doctor, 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 put your hands together for doctor. It's quite my pleasure, sir.
Mo fọ́lù
Sir, it's my pleasure.
ọkùnrin ọ̀bẹ gìjà láì bẹ́ẹ̀ ọjà àkọ́ṣoṣo àjànàkú tí mi gbọ́ kìjì kìjì kìjì.
Kìjì, kìjì, thank you.
Ó dúró níta lásán, ó dúró níta àpá, ìlàsàwọ̀ kò gbọ́dọ̀ rókọ, ọ̀pá ilé wọn ò gbọ́dọ̀ rodò. Pamúpamù jìgìjìgì, ọmọ mọ̀rọ̀ fọlúmọ̀ jagun bẹ́ẹ̀ mọ́, ọmọ ọba kì í jagun bí ẹrú.
Ladies and gentlemen, if you're an actor or not, please put your hands together for our Baba, Prince Dr. Babajide Kosoko of Idoma.
Bí a bá ń tọrọ ọmọ ò ara mi, ẹ jọ̀wọ́ ṣàlàyé rẹ̀ fọlọ́run Olúwa o. Fọmọ rere ṣìkẹ́ mi, fọmọ rere ṣàròyé mi o. Fọmọ rere ṣìkẹ́ mi, ọmọ tí ó tẹ̀yìn tẹ́yìn ṣe o. Ọmọ tí ó gbélé bàbá rẹ̀ ga, tí ó ṣe lé ìyá lóore. Èdùmàrè gbóhùn mi o.
What will I say than to appreciate all these people, to appreciate Odunlade Adekola in particular for doing this. This is a very huge contribution to the continuous growth of our industry. We appreciate you. And honestly, we appreciate you. And Almighty God in His infinite mercy will continue to be with you. You will continue to excel. Ó ti wà lókè, ò ní jábọ́, wà á tún máa ga sí ni ní àṣẹ Ọlọ́run Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́. I am so happy today because you can see even those people that are our serious partners then, now, until tomorrow. Our marketers, our distributors, they are here with us. Ta ni kí wọ́n sọ ewo gbogbo àwọn gbàngbàngbà tó jáde yìí? Ah, ojú ò ní tẹ̀ yín náà. Almighty God will be with each and every one. I appreciate this. I appreciate it so much. Let me say thank you to Odun and the organizers. Agbaki, thank you, thank you everybody.
Congratulations, my darling. Congratulations. To everyone who had been standing, we say thank you.
Àjẹ́ níyàwó mi.
I love you like that.
I will tell you that later.
Ah, OAFP, we stand to achieve. Okay, I've known this family for a very long time. Wọ́n jẹ́ èèyàn tó dáa fún mi, especially ọ̀gá wa Ambassador Ọdúnládé Adékọ́lá. Èèyàn ni wọ́n, bàbá ni wọ́n, wọ́n ṣe gudugudu méje ẹ̀yà mẹ́fà nínú ọ̀rọ̀ mi, especially nínú career mi. Bọ̀dọ̀ Ọdún jẹ́ èèyàn tó ní ọpọlọ, èèyàn tó lóye, èèyàn tó máa ń fẹ́ kí èèyàn kó jáfáfá nínú iṣẹ́ ẹ̀, èèyàn tó dáa ni wọ́n.
Thank you. Please come. Oh, they're here. Have you guys noticed that when these two are doing their content, it is only this naughty boy here that messes up Mobimpe's content? Ṣé I'm right? That is one. Two, most of their videos, it is Lateef that is dancing. Mobimpe doesn't dance. DJ MJ, I want to see these two dance right here. Are we ready? Do you want to see Mobimpe dance? Do you want to see her dance? Hit me, DJ MJ. Only Only Mobimpe, let's go. Bring it down, DJ. Bring it down, bring it down, bring it down. Only bring it down. Èmi ò like òjòrò. Lateef, má kọ. Dandan ni kò kọ ni. Ẹ ń kọ́ra yín lórí bẹ́ẹ̀dì wá tí wàá kọ lórí. Sorry, I didn't mean to say that. DJ MJ, are you ready? Only Mobimpe. Baby kìíní, màá gbé mic sẹ́lẹ̀nu. Ó ń ṣe baby, baby. Adé, Adé, stop now. Adé, kind now. DJ MJ, if you're ready, she's ready. Thank you so much. Thank you. Behind and beside every successful woman, there's always a man. Right. Please let's put our hands together for Abdul Lateef.
Thank you. Good evening, everybody. Mo kí gbogbo ilé wa ní dààmú. Yóò rí bá ti fẹ́ o. Ó ṣe máa gbé rẹ̀, ó yá, ìwọ náà jọ.
Good evening, everyone. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, mo kí gbogbo yín o.
And we are here to present the award for the next rated female actor. And the nominees are
Demola Imo. Next rated actor, female. Nominees are Demola Imo, Iyigba, Fisayo Amodemaja, Prophetess,
Bẹ́ẹ̀ ni ẹni kò ní jogún òfo gbé. Gbogbo wa ni a mọ̀ pé Àbúlà Norway Crusade ní ìlú Ayédè.
Arinola Odubela, Shade Poli,
Ọlọ́run tó bá sọ fún mi wípé omi ló máa ṣe ẹja jiná, mi ò ní believe. Ọmọ bí ọ̀nà bí ọ̀nà.
Yetunde Barnabas, Alupayida,
5:30 ló máa ń close níbi iṣẹ́. Mo ti wọ ọ̀nà ibi iṣẹ́ yín. Kò sí traffic.
Morounmubo Lawal, Ajankoro Dùgbẹ̀dùgbẹ̀,
Tó fẹ́ kọ́ mi ni, ó tó bẹ́ẹ̀. Àṣì àbọ̀rìṣà ló dífá fún wọn léjì ó. Jókòó lẹ̀ kó máa jẹ.
Oyindamola Sanni, Alemi,
Jíjẹ́ òun kọra wọn rárá.
I'm pregnant. And my father is responsible for the pregnancy.
Yetunde Oyinbo, Neighbor,
Thank you for the compliment. And it's so good for you that you're secretive. And let me remind you this.
Bukola Olatunji, Ọ̀tàkan.
Èmi ò kí ń ṣe decorator. Hired killer ni mí.
Ladies and gentlemen. And the winner for the next rated actor female is
Yetunde Barnabas. Good evening, everyone. My name is Mide Martins Abiodun. On behalf of our daughter, Yetunde Barnabas, we say thank you to Mr. Odun Adekola. Ẹ má kó ṣe dédé ta, ẹ stop ẹ ká ẹ yé ṣe bẹ́ẹ̀ mọ́. Award la wà, kò ń ṣe ìgbéyàwó, kò ń ṣe ìkómọ la wà. So we want to say a very big thank you to the organizers of this award and to Mr. Odun Adekola. Thank you. God bless you all.
Thank you. That's our time.
Where's Rotimi Salami? Ta lẹ́yìn? Ta lẹ́yìn? Tọ́ọ̀rẹ́ èèyàn bá ṣoríire, èèyàn náà ló ṣoríire. Please give it to Rotimi Salami on behalf of OAFP.
Please put your hands together for Rotimi Salami.
Good evening, everyone. I'm obviously not Rotimi Salami, but I'm very, very happy. I'm receiving this award on behalf of Rotimi Salami, my son. And the producer of Igi Owo is here. The EP of Igi Owo is here, Libra. Thank you very much, Odun Adekola.
We appreciate you. OAFP Awards, we appreciate you. You will grow from strength to strength. Thank you very much.
Olólùfẹ́ o, jẹ́ ká jọ yọ̀ o. Adùnní, let's bring it down, let's bring it down. Let's bring it down. Mr. DJ, bring it down, bring it down.
Good evening once again.
Mo kí orí adé o, kábíyèsí o.
Ọ̀pọ̀lọpọ̀.